Namaste, everyone. My name is Akin Abolade, and do you all know this man here? How are you doing today, sir?
I'm fine, and you?
Very good. And it's a pleasure seeing you, meeting you in person. You look more handsome.
Really?
Yeah.
Irọ́ ló pa. Nítorí àdí àgbọn tí mò ń lò. Maybe because of àdí àgbọn.
I like what you're wearing. Why are you wearing this?
Because we are here to promote Segilola, that talks about our culture, our tradition, our heritage. So I need to push on aṣọ òkè to look the part. Yeah.
I like that we are just going straight to business. But a little bit before I talk about Segilola, I know you, Alexandra.
Yes.
I know that from your music, you feel like you're somebody that dreams a lot right from when you were a kid.
Yeah, I think we all do, because I don't think there will be anyone that will be in this life or in this world that won't have dreams and aspirations. So sometimes you win, sometimes you lose, but you can't stop dreaming. So I'm one of those that I had a lot of dreams while I was growing up. Yeah.
And your parents really supported you. I saw that.
Well, now they are supporting me. Before, passion over jail.
Eh?
Because nobody wants to, back in the days, nobody wants their kids to be a musician or to be. How many people studied theater art back in the days? Check the classroom. But it's now that theater arts are becoming crowded. Back in the days, it's always biz admin, accounting, banking and finance, only to be 1 million. Then you see less in the arts. But now, less in the commercial students, more in the arts, less in science. The world is changing.
Why do you think the world has paid attention into art, filmmaking, music?
Because art is everything. Art is banking. Art is technology. Art is science. So when you know the art, when you know art, you know everything. Then we are being, I won't say our parents are being myopic. No, it wasn't that way. It was what they were being fed. Ah, jẹ́ kọ́mọ ẹ jẹ́ engineer, tó bá ti jẹ́ engineer báyìí wọn ló máa lówó gan ni. Jẹ́ kọ́mọ ẹ jẹ́ dókítà, tó bá ti jẹ́ dókítà báyìí owó ńláńlá ni. Tí yóò mọ̀ ṣiṣẹ́ ní báǹkì, yóò mọ̀ kó wálé. But things are different now. They pay them 90,000 naira now as a cashier.
In the bank?
Yeah, some of them are even contractual staff. Ìwọ bó ṣe wà mí lọ ti lè pa 1 million bó ṣe wà. Alhaji dẹ̀ tó wọ dress, tó wọ sábàkà lẹ́nu, you dress the way you like. You be yourself. You are not comported. You are not compelled to wear suit and tie. Wake up at your convenient time. So art allows you to do all that. And so that's why we have so many people into our own. Gbogbo yín sábà máa gbó lọ́wọ́ yín. If you study biochemistry, you are doing interview, collect money from your
Funny, I'm practicing what I studied, so still on the same path. So now mo fẹ́ ká mọ́ sọ Yorùbá.
Yeah.
Kíní lẹ̀ ń wọ báyìí?
That's okay.
Ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́nu yín báyìí.
Bẹ́ẹ̀.
Ọmọ kan wà l'Ógbómọ̀ṣọ́ báyìí tó jẹ́ ọmọ bíi 9-year-old tó wò pé òun náà fẹ́ di bíi Nice.
Nǹkan má di bí Nice. Kó da ohun tọ́lọ́run fẹ́ jẹ́ kó dà, bọ́ ó lè wo àwòkọ́ṣe látara àwọn èèyàn tó rí, torí pé ah, Ọlọ́run dára látara ẹni, so ó lè fọlá àwọn tọrọ, bọ́ èèyàn kan ò lè dàbí èèyàn kan, bọ́ ká fi ọlá àwọn èèyàn tọrọ pé ah, mo lè fẹ́ ní sàpèjúwe pé àpèjúwe oríire lélẹ̀ látara ẹ̀, Ọlọ́run ṣàánú èmi náà kémi náà débi gíga.
So ẹ lè gba anybody nímọ̀ràn pé kó máa ṣe bí èèyàn kan?
Kò sí nǹkan ó kọ́lé tó bá ti ṣe bí èèyàn kan, ó ti pa ògo ara ẹ̀, ó ti dín nǹkan tọ́lọ́run fẹ́ fi ara tọ́lọ́run fẹ́ fi dẹ́ tó fẹ́ fi ẹ́ dá, ó ti dín kù. Ó ti dín kù. Ọba lára lọ́lọ́run, ara ọ̀dẹ̀ ń tọ́ lọ́wọ́ ẹ̀. So ara kan tó dá lórí tó fẹ́ràn, o lè fọwọ́ ọ̀fọ̀ lára yẹn tọrọ kí wọn náà di nǹkan tó dáa.
I took a stroll around your studio.
2009 was a very big year for you.
Yes.
One of the biggest so far.
I would say it's like the òun ló bẹ̀rẹ̀ that change in status, so to speak.
Momentum.
So, and ever since then, it has been from one phase to the other.
Four Headies Award in a night. How did you feel that night?
Well, in fact, I was still on the maybe yellow carpet. That's what they did back in there. I was still on the yellow carpet when that was being given out. So sometimes when you put so much effort into what you do, when the gains and the profits start coming, you are not even prepared. You are not aware because you're still in the production. So you are not talking about award or glory. You are still trying to produce the best.
Yes.
So, but that's going about my day anymore. So if you ask me how I feel, I don't even know how I feel. I'm like, mo kàn ṣáà rí pé ó ti, yeah. So, Yeah.
Ìdílé. Báyìí, olórin ni yín, ẹ dẹ̀ ti kọrin káàkiri gbogbo àgbáyé. Even places you didn't think of, you've gone and come back. Why did you go into movies?
Ah, movies because o ò lè kọrin kó o má ṣe movie. O ò lè ṣe movie kó o má kọrin. Ṣe rí lára àrà tí mò ń sọ yẹn, when you do art, it encompasses everything, a bit of everything. You can see someone drumming, Asake drumming when he went back to. Could you believe like he could drum?
Yeah.
Could you believe he could dance?
Yeah.
So ṣé o lè kọrin láì má jó? Ṣé o lè wo movie láì má sí orin bẹ́ẹ̀?
Possible.
So gbogbo kíní ìwọ náà ara wọn ni àwa yà sọ́tọ̀ bí ìgbà tí igi ń wù tó wá bẹ̀rẹ̀ sí rúwé, tó bẹ̀rẹ̀ sí yọ ẹ̀ka, bẹ́ẹ̀ ni art ṣe rí. So ọ̀rọ̀ ẹni tó ń ṣe movie, àtẹni tó ń kọrin, àtẹni tó ń jó, àtẹni tó ń lùlù, àtẹni tó ń gbérin, kọ̀ọ̀kan náà ni.
So you believe that no creative should stand alone. Every creative is his talent.
You can't stand alone. If I record music, for instance, I need an engineer to mix it. I need a backup singers to back me up. I need a producer to produce drums the way I like it, the way he thinks it's gonna fit the song. So it's kò ṣe é dá nìkan ṣe.
Bàtà tí mo jẹ fi ń rí yín báyìí, mo ṣáà wò pé because when I googled about you, I saw singer, dancer. Mo wò pé, ah, ẹsẹ̀ wo lẹ fi ń jó? Ṣé ń jó ni?
Mo try díẹ̀ díẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé off beat ni mo ṣáà ń tàkòtò.
So now, ẹ̀ ń jó, ẹ̀ ń kọrin, ẹ̀ tún ń ṣeré nínú sinimá. Eré tẹ̀ ṣe kópa nínú ẹ̀, wọ́n ń pè ní Ṣẹ̀gilọlá.
Bẹ́ẹ̀ni.
Why is Ṣẹ̀gilọlá so dear to you?
Ẹ Ṣẹ̀gilọlá torí pé màmá mi ló ṣe. Ẹlòmíì máa ń fẹ́ pè mí fún pé kí n wá bá wọn ṣe eré orí ìtàgé. But ìgbà míì máa kọ́ ọ pé, ah, mi ò ní ìbáṣepọ̀ pẹ̀lẹ́ nìyẹn tó dánmọ́rán yàtọ̀ sípa àṣeré yẹn. So èmi ò fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀. Èmi máa ń ṣe nǹkan mi pẹ̀lú ẹbí mi, pẹ̀lú ẹni tí mo mọ̀ pé lẹ́yìn tá a bá ṣe movie tán, ó tún ní nǹkan míì tá à ń ṣe ní dáadáa tọ́nà tó pọ̀. So Mummy FM tó ṣe movie yìí, wọ́n jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí, táwọn náà dẹ̀ fìfẹ́ hàn mí. So tó wá happen pé she is my former teacher when I was in secondary school. So and I didn't even know. So yeah, so owó bọ́ Ọlọ́run bó ṣe ń ṣe nǹkan ẹ̀ ló jẹ́ kó rí báyìí. So Segilola is a very good story, and that story is dear to me, and she carried the character so well. You need to watch it, don't worry. When you watch it, wàá mọ̀ pé lè yàtọ̀ sí èyí tẹ̀tí wọ́n tẹ́lẹ̀.
I don't want to spoil it.
Okay.
I don't want to spoil it because I've seen it, but I don't want to spoil it.
Okay.
So now, ìgbà tẹ́ ń shoot Ṣẹ̀gilọlá yẹn, mo fẹ́ sọ àwọn problem tẹ́ ẹ là kọjá. Ṣé ẹ rántí?
Ah, àkọ́kọ́ ni owó. Ẹ̀kejì ni pé ẹ mọ̀ pé àwọn ògo, àwọn popular actors and actresses tó wà ń bẹ̀, bọ́n ṣe ń ṣiṣẹ́ níbàyìí ló ń ṣiṣẹ́ lọ́hùn. So a lè ti book equipment fẹ́ni pé kọ́ wá, kọ́ má lè wá. Ọjúmọ́ kan tí n bá rántí iye tí mummy pé ń gbà yẹn runs into millions of naira. So ẹ̀kọ́ máa tán náà ṣẹlẹ̀ báyìí ni, kò sẹ́ni tó fẹ́, kò sí actor. So we run owó àkọ́kọ́. Ìkejì ni bó ṣe jìnnà sí àti bí àwọn èèyàn tá a pè báwọn náà ṣe busy sí. Even gan èèyàn kan tó wà lórí movie, mummy náà ló tún fún iṣẹ́ yẹn. Ó tún fi set mummy lẹ̀, ó tún lọ ṣiṣẹ́ yẹn. Mummy náà ló fún níṣẹ́ tó lọ ṣe lọ́wọ́. Yes. So tógo bá dé, Ọlọ́run jẹ́ ká wà prepare láti lè di ògo yẹn mú, kí gbogbo ẹ̀ lè ṣe lò. So lára àwọn nǹkan tá a kojú ẹ̀ nìyẹn bá tá à ń ṣe movie yẹn.
Mo mọ̀ pé ẹ ní one very special relationship pẹ̀lú ìyá ẹ̀. Because she spoke a lot about you every time she says, "He's my son, he's my son." And I actually wanted to see Actually how much you love her. That's why I asked about you. When she told you about this project, this project obviously is bigger than her. She's never done that before. And somebody of her age, I can't say, only few people would dare to do what she's trying to do. How does it inspire you?
Because of her now, I used to write poems because I was in science I was a science student. I left commercial. Commercial means yeah, before I got to art. Before I stayed in art, and I said, okay, let's say that this art class be my own. So from day one, I've been writing short stories, short poems. Because of her, I went back to some of those my I'll go and bring that paper. I have it here. You see how old I have it. I'll show you because of her. So because it's not about money for her. And let me tell you this. This is the smallest story she has. She has bigger ones. I swear down. She has bigger ones, bigger than this. That's going to take a whole lot of money to produce. I swear down. So this is passionate for her. This is what she studied. So wọ́n kọ́ yìí wọ́n mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Just you guys should just we ṣe ń bọ̀ náà àti dé. À ń bọ̀.
Your fans worldwide, everybody, and ó dùn mí tẹ́ ẹ rí bí àwọn ọlọ́mọge yìí ṣe ń kọrin yín lẹ́ẹ̀kan. Mo mọ̀ pé ẹ wà use mọ́. Ṣé ẹnìkankan faint nítorí yín rí?
Ó tún ṣẹlẹ̀ rí yẹn dáadáa.
Wọ́n ti dákú rí?
Ẹ kì í ṣèmi lọ dákú fún un. Bí àrà tọ́lọ́run dá látara èèyàn ló ń dákú fún bí ẹni pé ṣó ṣeé ṣe, ṣó possible kò ṣeé ṣe. Ṣe ti understand? Àárọ̀ Ọlọ́run rí náà. Bàtà máa ń rí nǹkan tó ń fi èèyàn dá. So tá a bá rí nǹkan tó fi èèyàn dá yẹn, a máa ń gbà fún àwọn nǹkan yẹn. Òun lè jẹ́ pé what's so special about me is it not because it's rare. That rare talent is not common. That's why we specialize it or we praise it. Ah, mo láì bó ṣe ń kọrin yẹn torí pé kì í ṣe gbogbo ara lè kọ. Tó bá jẹ́ pé gbogbo ara lè kọrin, kò ní wà special. So ara tọ́lọ́run dá lára inú ẹ̀dá èèyàn kọ̀ọ̀kan nìyẹn. So tá a bá wá rí àwa tá a ní nǹkan yẹn, a máa wò pé ó máa jọ wá lójú bí ah, so yeah.
Ṣé ẹ rántí ọjọ́ kan tí ẹnì kankan sọ nǹkan kan sí yín tó dùn yín nípa ẹ wo ló dùn yín jù?
Wọ́n ti sọ pé mi ò lè kọrin. Wọ́n ti sọ pé mi ò jẹ́ ní talent kankan rí. Yeah. So rírò ń tènìyàn, ṣiṣẹ́ ní tọ́lọ́run. Ṣé rí ẹni tó mọ orin kọ jù láyé, inú balùwẹ̀ ilé ẹ̀ ló ti ń kọ. Tí ẹgbọ́n tí mo sọ dáadáa, ẹni tó lóhùn jù láyé, tó fi pọ́n lóhùn jù láyé, tó máa ń wẹ̀ láàárọ̀ ẹ̀rí tó bá máa kọrin, ẹ̀dẹ̀ máa kọjá lọ́dẹ̀ máa sọ pé ah, òun ẹni máa dùn bọ̀, kò tí ì kọ orin kan. Ẹni tó sọ pé òun ẹ̀ ò dá rárá, òun láyé ń ra record ẹ̀. Ṣe rí pé iṣẹ́ Ọlọ́run ni. So Ọlọ́run ló ń yan èèyàn, òun ló mọ ohun tó fẹ́ fi ẹ̀dá yẹn lò. Irin ni wá, òun ló mọ ohun tó fẹ́ fi rọ. Ó lè jẹ́ tó ń kọrin yẹn, ó lè jẹ́ pé banker ló máa ṣe, á dẹ̀ wà successful mẹ́, á dẹ̀ ní wọ̀nyí pẹ̀lú bí ok ńgbà tó mú Mósè pẹ̀lú bóyá ń ká lòlò tó ṣẹ́gbọ́n ò bá máa interpret, kò ṣe lẹ́gbọ́n ẹ̀ tí ó ká lòlò, àbúrò tó ká lòlò tó lágídí lòlò, ó ní àyìn ìwọ ẹ̀gbọ́n ya máa gbogbo ohun tó bá sọ, tó bá ti ẹ ìwọ máa bá wọn sọ, wọ́n gbà bí wọ́n gbọ́. Ó jíṣẹ́ Ọlọ́run àbí kò jíṣẹ́ Ọlọ́run?
Would you ever plan to retire?
Orin ò ṣe nǹkan tí wọ́n lè retire ń bẹ̀, àfi tí ara bá ti ń sọ fihàn. Yà ok, ẹ wo bàbá Ebenezer Obey, wọ́n máa gbà, wọ́n tún wọ́n kọrin, wọ́n tún lọ ṣe tọ́lọ́run, wọ́n tún padà nísìnyí, wọ́n tún máa ń jókòó kọrin ni, wọ́n yìí ń gbọ́ tiwọn. So orin ò ṣe retire.
Forever.
Forever ni.
Now you're in the movies, you're going to the cinemas. Tell us a little bit about Segilola. Give people the insights.
Ṣẹ̀gilọlá kọ́ wa pé ká máa máa ní ìgbéraga. Ṣẹ̀gilọlá kọ́ wa pé tí Ọlọ́run bá ta á lọ́rẹ, tó bá gbórí wa sókè ju àwọn ẹ̀dá tó kù lọ, ká má ṣe bí Ọlọ́run nílé ayé, ká fi ìfẹ́ hàn wọn lára wọn bá tí Ọlọ́run bá fún wa, ká jẹ́ kó kan ara, kó kan ẹbí. Torí èmi nígbàgbọ́ pé owó tọ́lọ́run fún wa tàbí ipò tá a wà, Ọlọ́run ò fún wa nítorí tiwa nìkan, ó fún wa nítorí àwọn èèyàn tó wà lágbègbè wa. Ẹlòmíì Ọlọ́run dá nítorí orílẹ̀-èdè, ẹlòmíì dá, ó ń dá iṣẹ́ tó máa jẹ́ fún gbogbo àgbáyé ni. Á ṣe nǹkan yẹn kan báyìí tó dẹ̀ máa yí gbogbo àgbáyé padà. Ẹlòmíì á ṣe nǹkan nínú ẹbí ẹ̀, òun ló máa tún gbogbo ìdílé ẹbí ẹ̀ ṣe. Ọlọ́run rán ẹlòmíì sẹ́bí, Ọlọ́run rán ẹlòmíì sórílẹ̀-èdè, Ọlọ́run rán ẹlòmíì síjọ, Ọlọ́run rán ẹlòmíì sí gbogbo àgbáyé. So mo fi pé gbogbo ohun tọ́lọ́run bá fún wa, yálà ògo ni o, owó ni o, ọlá ni o, òkìkí ni o, Ipò ni o, ká lò, ká dẹ̀ lò pẹ̀lú ọmọ aráyé, gba àwọn èèyàn tó bá wà lágbègbè wa.
Now, I think I want some. Ṣé ti gbọ́? Wọ́n ní ẹ̀ wá ṣe bí Ọlọ́run. I need some moments with you and your mom, right? Because I know that off camera there are so many things you want to say or maybe you have said to her. I need that you to say it to her face.
Okay.
So, Ma, please come and join us.
Okay.
So she's here.
Ẹ máa bọ̀ mọ́ mi. Ṣé wàá kí bẹ́ẹ̀?
Yeah. Ẹ káàbọ̀ sí part two. All right, so I have Mommy Funmilayo Omikunle and her son Alexandra Nice.
Yes.
I love that name. When I saw, I'm like, ah, ah, I better be cute to buy.
Ah, wà lára.
So, in 1 minute, I want you to send a direct letter to your mom.
Nǹkan tí mo fẹ́ sọ fún wọn ni pé wọn ò ní ṣẹ́kù, wọn ò ní pìndín. Ẹ bọ́ ṣe ń ṣe, you need to see her son and you need to see how well they are well trained and how from step to step they are growing. Torí ẹni tó bá ń tún tọmọ ọlọ́mọ ṣe, Ọlọ́run ò lè fi tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, mọ́mí o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ti ń ṣe kò bu yín lọ́wọ́, eléyìí ò ní bu yín lọ́wọ́. Ẹ a ti ṣe èyí tí mo ti ṣe sí àti fẹ́ tó mẹ́rin tí mo ti bá wọn ṣe. Ṣẹ̀gilọlá yìí ló máa jẹ́ lẹ́ẹ̀karùn-ún. Ẹ máa jèrè ń bẹ̀. Ẹ pé n bá ti mọ kí n ti bẹ̀rẹ̀ sí ṣe tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Ẹ kò ní jẹ́ pé ah, mi ní ṣe mọ́. Ọlọ́run ní jẹ́ ká rí ẹ padà sí burúkú nìkan yìí. Ẹ ti ga, ẹ ti gòkè, kọ́lọ́run wá bá mi lọ́rẹ̀ ẹ̀mí. Ẹ kó máa lọ́rẹ̀ ẹ̀mí lásán, kó má pa yín lẹ́kún. Ẹ ẹ̀mí gígùn, àlàáfíà, ẹ kẹ́ ẹ pẹ́ pẹ́ pẹ́, kẹ́ ẹ jẹun. Ẹ ti ń jẹun ọmọ kò wá ní kòrò lẹ́nu yín. Ẹ máa jẹun ọmọ dalẹ́ ni. Bó ṣe máa rí nìyẹn, mọ́mí. Yes ma, yes ma. Ẹ bá wọ.
Don't cry, oh. 'Cause she wants to cry. Don't cry.
Mọ́mí, ẹ má worry.
I don't know. Like I knew she was gonna cry. Sorry. Please, handkerchief.
It's okay, ma. It's okay. Ẹ má worry. You need to see the way she acted in that Segilola.
Sorry.
Ẹ má worry, mọ́mí.
Sorry.
It's okay. Ẹ lè sọ díẹ̀ fún wọn nípa Ṣẹ̀gilọlá.
Mommy.
Ẹ kàn yan ni, ẹ má fún wọn ní full details o. Ẹ kàn yan díẹ̀.
Ṣeun.
Nice to take over. Bye. Nice to interview mommy. Bye. Yeah.
Mo ní nípa Ṣẹ̀gilọlá, látinú ìmọ̀ ìjìnlẹ̀ ni mo ti yọ. Gẹ́gẹ́ bí ọmọ mi ṣe sọ lẹ́ǹkan, mo ní oríṣiríṣi tó jẹ́ pé màá wò ó pé, ah, ṣé mo lè rówó ṣerú iṣẹ́ ìṣá? Kò dẹ̀ wù mí kí story yìí dẹ̀ lọ o. Òun ló mú Ṣẹ̀gilọlá wá. Mo ti máa ń kọ story lóríṣiríṣiríṣi. Àwọn èèyàn á sọ pé, ah, báwo lẹ ṣe lọ kọ irú story yìí sórí YouTube? Màá níbi tí mo lágbára mọ́. Wọ́n á sọ pé with the help of my children, especially him, they said I should go into it now. Ah, ibi tó bá gbà náà la máa ti ṣe. Wọ́n á lọ gbé Ṣẹ̀gilọlá jáde. Tí wọ́n bá sọ pé èèyàn àkó, a villain, àkó, somebody tí ó burú jáì, ó burú, òun náà ṣe pè ní àkó, ẹni tí ò nífẹ̀ẹ́ ẹlòmíì, tó bá rí ẹni tó lówó bíi tiẹ̀, kò máa ń wò lẹ́ẹ̀sì, ó máa fẹ́ wò pé abẹ́ òun ló gbọ́dọ̀ wà. Èèyàn bẹ́ẹ̀ ni Ṣẹ̀gilọlá. Tí wọ́n bá lọ wo fíìmù yẹn, wọ́n á wò ó pé ẹ máa wo fíìmù níbi tí èèyàn àti ẹranko tó ti ń ṣe fíìmù fún yín. Inú Ṣẹ̀gilọlá ló wà. Nǹkan tí mo lè sọ ni.
Ẹ má jà sọ̀rọ̀ jù. So, mommy, I want to ask you about the history.
Ah.
She won't gist me.
Abọ́lẹ́rẹ́, way back, has been a very industrious man.
You taught him in secondary school.
Yes, but he never, the day he know, he now remembers. Eh? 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 Kò tó kọ́ da ojú yẹn mọ̀ because I was fairer than now. Mo ti pupa, mo ti dúdú báyìí.
Sisi dẹ̀ ní ìgbà yẹn.
Mo bí ọmọ kan ṣoṣo nígbà yẹn. So ó hard. Alàgbà Àjàyí, ibikíbi tó bá wà nísìn, I pray he's still alive. Alive. Àwa méjì yẹn la jẹ́ Yorùbá teacher ní school yẹn gbà yẹn. So
Tálágbà bá nà ẹ̀, má worry.
Wọ́n máa nà yín.
Oh my God.
Ẹ rántí ọjọ́ tálàgbà nà yín?
Wọ́n ti nà ànàpá mọ́kùn ni.
Kí lẹ ṣe?
Mo stubborn gan.
Like nice and stubborn.
Wọn kì í lo ikàn, àtòrí ló máa ń lò. So wọ́n á gé orí àtòrí yẹn kó sórí di àtòrí yẹn. Tó bá nàyàn tí gbogbo yẹn tó bá ké, wọ́n á lọ pé alàgbà wa kó wá nà ẹ̀.
Then I was gentle, I was simple, but mo like her, very industrious, and he has a very good parents, especially his mother, very industrious. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní pick ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Mo wò pé, so as he went into music, I was at Bajulayi Market. I always want to listen to his music. Ah, hey, Ọlọ́run, èyí ṣé orin ní bọ̀dá yìí máa kọ báyìí torí Ọlọ́run díẹ̀ díẹ̀ díẹ̀. Nígbà tó wá kọ orin Gọ́ngọ́sọ, everywhere, gbogbo everywhere ló gbà mọ́ ní ẹ́. Gbà yẹn mo ti nífẹ̀ẹ́ sí pé, ah, ìwọ ló máa tọ́mọ mi, ìwọ ló máa mọ́mọ mi wọnú music, ìwọ ló máa ṣe lé. Mo ti ń ro lọ́kàn mi. Ọlọ́run dẹ̀ gbà títí títí títí. The day I eventually met him, he couldn't recognize me. He said, and I said, CMS Grammar School. He said, "Eh, eh, eh, eh." I said, "Alàgbà." He said, "Eh." I said, that was where we started. So, and since then, he has been a very industrious person, very reliable, very simple. Ẹ̀rí ń sìn gbogbo yín wọlé. You see how humble he is. You see how humble he is. Tí èèyàn bá wà tó ní humility, tó dẹ̀ humble, kò sí, gbogbo nǹkan ló máa làjá. I love him so much. Ọmọ mi Àkàndé.
God bless you. Àmín.
Ó túbọ̀ máa ga sí ojú òní tiẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa dayọ̀. You took me as your mom, and publicly I was going at Lady Lack one day, say, "Mama, ẹ wá, ẹ gbọ́, ṣẹ́yìn lẹ́bí náà?" Mo ní, Yes, because each time my birthday, you will put it out, say, everybody celebrate my mom. So a lot of people will be asking questions. They are so this woman, ah, she acts well. Oh, she did this, oh, she did that. Tó gbé mi sáyé, tó ń jẹ́ kí aráyé mọ̀ pé mo léèyàn. God Almighty be with you. Thank you so much.
Àmín.
Thank you so Thank you, madam.
Àmín, àmín, àmín.
Thank you.
Thank you. God bless you.
Let's just please help us tell people to watch Segilola. Mommy, don't cry again.
Ẹ jọ̀ọ́, tó bá jáde, ẹ lọ wò ó. Owó tẹ wá ibi tẹ ti mówó náà, tẹ máa ti mówó yẹn kò ní ní lára. Ayọ̀ àti ìdùnnú lẹ máa fi wò. Ẹ̀yin náà wá rí ẹ̀kọ́ tẹ máa kọ́ ń bẹ̀. Ẹ̀kọ́ tẹ bá kọ́ yín bẹ̀, tó kọ́ yín, tó kọ́ tẹ kọ́ ń bẹ̀, á bá yín kalẹ̀, á dẹ̀ ṣe dáadáa nínú ìgbésí ayé yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Nice say so. So thank you very much. In case you're watching this very moment, my name is Akin Abolade, and I just add.
Ọmọ ẹ already, ọmọ ẹ already.
You know me?
No, I don't know. Wọ́n tẹ̀lé mi. Wọ́n ti give up lójú.
Does Nice know you?
Yeah.
The guy behind the camera, I don't know the guy behind the camera, but I know you.
You are one of the best.
Thank you very much, and I wish you success in the cinemas, and I hope that all your tears, shall you. I know you see cry.
Tears of joy.
Would end up go. This is a tears of joy already, because obviously you were successful at the shoots that almost took everything that you had. Even when you were trying to do so many things, you had difficulty, but you are still here, and definitely you're going to go grow, grow, grow.
Amen.
Amen. Please go and see Segilola when it's out, May 1st in the cinemas worldwide.
Ẹ jọ̀ọ́, ẹ lọ wò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
God bless.
Thank you very much.
Thank you.